Bí omi òkun yìí ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni bí ìbò Bọ́lá Ahmed ṣe pọ̀, bí omi òkun yìí ṣe pọ̀ tó.
A kú ìgbà yìí, a kú àkókò yìí níbi gbogbo tẹ́ ẹ láǹfààní láti wà tẹ́ ẹ ti ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì Olórí Ẹwà Adé, Ẹwà Adé TV. Olórí Ẹwà Adé TV náà rèé, eléyìí tó tún bọ́ síta ní yàjóyàjó tó ń ṣẹlẹ̀ káàkiri, eléyìí tó tún ṣẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Lánìkàbù gbogbo ẹ̀yin olólùfẹ́ wa gbọ́ o, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀‐èdè yìí pátápátá lókè òkun àti nílẹ̀ yìí, gbogbo ẹ̀yin tiwa lákọ àtabo, gbogbo ẹ̀yin tiwa lókè ọya, gbogbo ẹ̀yin ọmọ Odùduwà, gbogbo ẹ̀yin ọmọ adúláwọ̀, eléyìí mà tún ṣe ni ní kàyéfì. Eléyìí gan ni wọ́n ń pè ní gbàǹkọ̀gbì, nítorí pé kò sẹ́ni tó rí tí ò máa kọ hà pé kí ló dé gan, kí ló ṣẹlẹ̀, àbí sinimá ni wọ́n ń ṣe ni? Ó mà ṣeé ṣe kó jẹ́ sinimá. Ẹ mọ̀ ipò ṣeé ṣe kó jẹ́ sinimá. Ṣe é mọ̀ pọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá ń ṣẹlẹ̀ láàrin ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré orí ìtàgé, lọ́pọ̀lọpọ̀ gbà wọ́n á ní sinimá ni. Ìgbọ́ ṣé sinimá ni ká pè é ni àbí kí ni ká ti pè é léyìí tó mú òṣèrékùnrin àgbàlagbà eléyìí tí wọ́n lórúkọ káàkiri, tí gbogbo àwọn èèyàn sì ń wò bí aṣáájú, tí wọ́n fi bọ́ra sí hòhò? Kìí ṣe nítorí ọmọ bíbí inú wọn, wọn ò bọ́ra sí hòhò ká lára abiyamọ ló ta wọ́n nítorí ọmọ wọn, wọn ò bọ́ra sí hòhò ká lára ẹ̀yìn ìfẹ́ ló ta wọ́n nítorí aya wọn. Kódà a gbọ́ pé wọ́n bọ́ra sí hòhò nítorí ara wọn. Wọ́n bọ́ra sí hòhò nítorí olóṣèlú orílẹ̀-èdè yìí, olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà tí gbogbo wa jọ mọ̀ pé jẹgúdújẹrá ni wọ́n. Gbogbo wa pátápátá náà la jọ mọ̀ báwọn olóṣèlú wa ti ń ṣe lórílẹ̀-èdè yìí. Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀? Ǹjọ́ ṣeé ṣe, ǹjọ́ dára, ǹjọ́ rẹwà kí olóṣèlú kan lórílẹ̀-èdè yìí tàbí kí ènìyàn kan lórílẹ̀-èdè yìí kó bọ́ra lẹ̀, kó sọra rẹ̀ di nǹkan míì nítorí olóṣèlú lórílẹ̀-èdè tá a wà yìí? Orílẹ̀-èdè tó ti jẹ́ pé ọmọ ẹlẹ́ran wa a ti ń jẹgun ẹran, ọmọ aláṣọ tí ń wà kísà, a sì ń pariwo àtúntò àtúntò. Ń gbọ́, ta lẹni gan tó fẹ́ tó? Kí ló fi dá wa lójú pẹ́ni tí wọ́n ti torí rẹ̀ bẹ́wù lẹ̀ yìí, tí wọ́n rìn hòhò yìí, tí wọ́n láwọn ń ṣàdúrà létí òkun, kí ló fi dá wa lójú pé yóò san orílẹ̀-èdè yìí sówó, yóò sàn wá sálàáfíà tá à ń tọrọ? Kí ló fi dá wa lójú pé ìgbà wọn gan yóò tù wá lára? Kí ló fi dá wa lójú pé olóṣèlú tí òṣèrékùnrin yìí, Ọláìyá Igwe, tí wọ́n ti torí rẹ̀ bẹ́wù lẹ̀ sí lọ́rùn, olóṣèlú yìí gangan òun ni mẹ̀sáyà fórílẹ̀-èdè wa Nàìjíríà lákòókò tá a wà yìí? Ǹjẹ́ gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, gbogbo àwọn ọmọ adúláwọ̀, ọ̀rọ̀ màrè, mo mọ̀ pé bẹ́yìn náà ṣe rí i, ó ń ṣe yín ní ààhín, ó ń ṣe yín ní kàyéfì, ẹ̀ ń wò ó pé wo tún leléyìí. Àwọn kan tiẹ̀ ń sọ wọ́n ló ṣeé ṣe kó jẹ́ sinimá àgbéléwò ni wọ́n fi ń yà. Òótọ́ ni o, báwa náà ṣe ń wò ó nìyẹn. Ṣé sinimá àgbéléwò wá ni? Tó bá jẹ́ sinimá àgbéléwò, ṣó ṣeé ṣe nínú sinimá àgbéléwò ọ̀hún kí Alhaji Lukman Ẹ̀bùn Olóyèdè Ọlọ́ládé kí wọ́n wá bọ́ra sí hòhò nítorí Tinubu Jagaban láti lè jẹ́ pé kó jáwé olúborí fún ètò ìdìbò ọdún 2023? Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀? Alhaji Lukman Ẹ̀bùn Olóyèdè Jagaban tí gbogbo èèyàn mọ̀ sọ́lá Ìyá Igwe, ṣó yẹ ká tiẹ̀ bá wọn nírú ipò yìí, irú ipò eléyìí tí wọ́n fi bọ́ra sí hòhò létí òkun máa ṣàdúrà fọlọ́ṣèlú? Ẹ dákun, àwọn kan tiẹ̀ ń sọ pé n gbogbo tó bá ṣe ti ilẹ̀ ló máa gbé. Wọ́n ní kò sára téèyàn ò lè dá nítorí owó. Lóòótọ́ ni, gbogbo wa la mọ̀ pé kò sára téèyàn ò lè dá nítorí owó. Kódà wọ́n bá ní kéèyàn ti torí owó kó bá wọn gbé òkúrù kó gbé e lóòdì Ọ̀yọ́, ó ṣeé ṣe kéèyàn ṣe é. Ṣùgbọ́n ṣó wá ṣeé ṣe kí àgbàlagbà géńdé Ọlọ́run, ìlú mọ̀ọ́ká tí gbogbo èèyàn mọ̀, ẹni ayé ń fẹ́ láwùjọ, ẹni ayé ń ké sàdánkátà sí láwùjọ, kó wá bọ́rẹ̀ ẹ̀ sí òun bíbí ọmọlúàbí, kó sì gbé tí òkun lọ, kó lóun lọ súre, òun lọ ṣàdúà fọlọ́ṣèlú orílẹ̀-èdè wa Nàìjíríà? Olóṣèlú tá a ti mọ nǹkan tí wọ́n fẹ́ bì fún wa. Ṣe é ṣe pé òṣèlú tá à ń tiẹ̀ ń sọ òun náà, ṣe é ṣe pé dìbò gbowó ọbẹ̀ kó dìbò ni? Ṣé é ṣe pé gbogbo nǹkan tá a fẹ́ gbà nígbà tí wọ́n bá dépò tán la ti ń gbà lákòókò yìí, nítorí pé àti bọ́ra wa sí òò àti lọ jókòó sétí òkun? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí, Olórí Ẹwà Adé TV, gbogbo yín pátápátá, òun rèé o. Ojú wo lẹ̀yin tiẹ̀ fi rí i? Kí lẹ̀yin rí sí i? Ẹ dákun, ẹ máa bá wa share sórí ìkànnì yìí, ẹ máa bá wa share rẹ̀. Bẹ́yìn ṣe ń láǹfààní àti wòyìn, ẹ̀yin náà ẹ máa bá wa share rẹ̀ bẹ́ẹ̀ sì ti ń share rẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ tí wọ́n rọ̀ wá pé ẹ jẹ́ ká gbìyànjú bá a ṣe ń share rẹ̀ yẹn, ẹ máa bá wa subscribe sórí ìkànnì yìí, Olórí Ẹwà Adé TV. Ẹ bá wa subscribe sórí rẹ̀, Olórí Ẹwà Adé TV, ẹ subscribe sórí rẹ̀. Mo mọ̀ wípé ohun gbogbo tó bá ti ń tàn káàkiri lákòókò yìí, ẹ náà lẹ́yìn náà máa láǹfààní láti máa gbọ́ lórí ìkànnì yìí, tẹ́yìn náà sì máa máa wò.
Ọba lọ́nà, ọba lẹ́yìn, ọba lọ́jọ́ ayé gbogbo, mo pè ẹ́, èmi Ẹ̀bùn Lukman Ẹ̀bùn Olóyèdè Ọláìyá Igwe, mo wá pè ẹ́, mo wá sádìẹ́. A kì í rídìí òkun, a kì í rídìí ọ̀sà, a kì í rídìí ọmọ onígèlègèlè. Ọlọ́run ọba o, torí Bọ́lá Ahmed Tinubu mo ṣe wá pè ẹ́. Bọ́lá Ahmed Tinubu, jẹ́ kó jáwé olúborí. Ọlọ́run bá wa gbé dépò. Mo dìídì wá sí òkun láti wá bẹ̀bẹ̀ fún ìwọ Ọlọ́run ọba aláàánú jùlọ. Bí omi òkun yìí ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni kí ìbò Bọ́lá Ahmed ṣe pọ̀. Bí omi òkun yìí ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni kí ìbò Bọ́lá Ahmed ṣe pọ̀. Má jẹ́ kójú tì wá, má jẹ́ kójú ti Àkànbí, Àkànbí ọmọ olódò jẹ. Bọ́lá Ahmed Jagaban, òun ni kò jẹ́ ó jáwé olúborí, kó di president orílẹ̀-èdè Nàìjíríà. Ìyà tó ń jẹ wá, ìwọ Ọlọ́run wá ká gbogbo ìyà yìí kúrò. Mo dìídì wá, mi ò lè sùn mọ́jú, mi ò lè sùn mọ́jú, mi ò lè sùn, mi ò lè wo lè wo wo lè wo wo lè wo wo.